Ẹ̀yin olólùfẹ́ Àtìbà YouTube channel, mo kí yín. A kú àmójúbà ọba tuntun lọ́yọ̀ọ́ Aláàfin. Ọ̀yọ́mọláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà, ìlú tá a ti ń kólówó kó gbowó. À ń kọ́ ọ̀fà pé ó fọfà lẹ̀, àṣé kó lè bá àdìjà, kó lè bá àdá pọn ni, kí kábíyèsí ikú bàbá yèyé ó lè jẹ́ ńbẹ̀. Àjọba lọ́yọ̀ọ́, gbogbo yín náà lẹ̀ ń tẹ̀lé wa bá a ṣe ń bá bọ̀. Ṣùgbọ́n mo fẹ́ ṣe àfihàn eré orí ìtàgé kan fún wa, eléyìí tó sọ ìtumọ̀ tanẹlẹ́wù ẹ̀tù tó fi jẹ́ lẹ́wù àtù àkọ́kọ́. Ǹjẹ́ ìran Abímbọ́lá Owóadé, báwo ni wọ́n ṣe jẹ́ nínú ọmọ ọba? Ipò wo ni wọ́n wà? Kí ló fà á tó fi jẹ́ pé látìgbà ìwáṣẹ̀ tá a ti ní ọba bíi 40 ó lé tíran wọn ò sí nínú ipò ọba rí, tó wá jẹ́ pé àkọ́kọ́ tí wọ́n ó wá kọ́kọ́ gorí àpèrè, Abímbọ́lá Akeem Owóadé, òun ni wọ́n wá yàn gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́? Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ bọ́rọ̀ yìí ṣe jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ tán, ṣùgbọ́n àwọn àgbààgbà tí wọ́n jẹ̀sẹ́bì nílùú Ọ̀yọ́, wọ́n ti pe àwọn àgbà òṣèré jọ. Wọ́n ní kí wọ́n máa fọ̀rọ̀ náà ṣe sinimá, kí wọ́n fi ṣe eré orí ìtàgé tá a máa ń wò, stage play, kí ẹbí, ará, ìyekan àtojúlówó ọmọ Ọ̀yọ́ àtàlejò ọmọ Ọ̀yọ́ kí wọ́n lè mọ ìdí tó fi jẹ́ pé Abímbọ́lá Owóadé òun nipò náà tọ́ sí. Wọ́n bùṣe gàgà, wọ́n bùṣe gègé, wọ́n gbéra wọn jókòó, wọ́n ṣètò tó yẹ wọ́n ó ṣe. Wọ́n béèrè ìdí àti ìtumọ̀ tí ìrìn àjò náà fi já sọ́dọ̀ Abímbọ́lá Akeem Owóadé. Ǹjẹ́ ẹ tiẹ̀ gbọ́ nípa ọba Adélù? Ṣìyànbọ́lá ńkọ́? Alówólódù ńkọ́ lóde Ọ̀yọ́? Yàtọ̀ wá fún yẹn. Kí ni ipò Ọ̀yọ́mèsì? Ọ̀pọ̀lọpọ̀ ní ń béèrè pé tó nígbà tí wọ́n já Láàfin Ọ̀yọ́ tí Basọ̀run ò sí ńbẹ̀, bí sọ́ba sì kójú òṣùwọ̀n. Àwọn kan ní bẹ́ẹ̀ ni, torí nínú nǹkan 100, tẹ́ ẹ̀ bá rí 80 àti tẹ́ ẹ bá rí 80 àti 10 tó kù 10 péré, torí pé kì í ṣe pé gbogbo Ọ̀yọ́mèsì náà ni ò péjú pésẹ̀. Ipò Ọ̀yọ́mèsì ò mọ̀ kéré lọ́yọ̀ọ́ Aláàfin. Ipò Ọ̀yọ́mèsì mọ̀ wúwo gan-an. Ṣùgbọ́n ṣé kí n mọ́ tàn yín, lẹ́yìn Ọlọ́run, ìjọba lọ́kàn o. Bá a bá ń sọ̀rọ̀ abẹ́lé ló kù, àwa lè torí pọ́làjú dé ká máa tẹ àwọn àṣà àti ìṣesí wa mọ́lẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tí mo fẹ́ kẹ́yin ọ̀jọ̀gbọ́n náà mọ̀ pé tí ò bá síjọba, tí ò sófin, ọ̀pọ̀lọpọ̀ wa láti fi ọwọ́ agbára àṣẹ tá a ní tá a ti fi ba ń tọ́ dáa jẹ́. Ẹ má jẹ́ adé ìnà pẹ̀lú. Gbogbo àlàyé yòókù kí n tó máa ṣe, ẹ farabalẹ̀, ẹ bá mi wo sinimá yìí tí wọ́n pe àkọlé rẹ̀ ní Àrẹ̀mọ Adéròmú. Kẹ́ ẹ wo ohun tójú mọ̀lẹ́bí Abímbọ́lá Owóadé ti rí sẹ́yìn kó tó di pé Elédùmarè wá san wọ́n lẹ́san lọ́jọ́ òní. Tẹ́ ẹ bá wá wò ó tán, ẹ wà ń wá ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n gbogbo ìwọ tó bá fẹ́ wò, farabalẹ̀ wò ni o, torí pé eléyìí kì í ṣe sinimá àgbéléwò, orí ìtàgé ni wọ́n ti ṣe, eré orí ìtàgé ni orí ìtàgé wọ́n sì ti ṣe. Léléyìí tó jẹ́ pé tẹ́ ẹ̀ bá farabalẹ̀ ó lè mọ́ yé yín, ṣùgbọ́n ẹ farabalẹ̀ dáadáa, tẹ́ ẹ̀ bá wá wò dé parí ó lè mọ́ yé yín. Tẹ́ ẹ bá wá gbà wọ́n ń kọrin bí jẹ́ ń sún wá jẹ́ ń fà á wájú, ó lè mọ́ yé yín. Mo dẹ̀ fẹ́ kó yé yín, pàápàá jùlọ gbogbo ẹ̀yin pìtànpìtàn, gbogbo ẹ̀yin ọ̀sọ̀tàn tẹ́ ẹ̀ ń kọwọ́ bọ̀tàn Ọ̀yọ́ bó ṣe wù yín, tẹ́ ẹ̀ ń kọwọ́ bọ̀tàn Abímbọ́lá bó ṣe wù yín, bí ìrìn àjò Abímbọ́lá ṣe rí rèé o.
Ẹ̀dùn ẹ̀ lọ́sàn lọ. Ọkọ̀ wa ta yín lọ́lọ́gbọ́n lásán ni. Ìpè bàbá ti ń pọ̀.
Kúráńgà ṣé ìwọ lọ fi ìwà burúkú lájà bá ọmọ ṣe o, ó ṣe bí ọ̀gẹ̀ tẹ̀.
Kùlàjà bí bó o. Ìlú kùlàjà mọ́ yìí. Afẹ́fẹ́ Ṣàngó lásán ni.
Ṣé abẹ́rẹ́ Ṣàngó lásán ní bá tẹ́ ọlọ́wọ́lẹ̀ yìí? Ẹjẹ́ tàyáyá ẹ̀yáyá.
Ẹ jẹ́ ṣe sùúrù. Ẹ rọ̀ yí pé tí olùkóso bá fẹ́ gbòde, a gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ ni nítorí pé bàbá pọ̀.
Bàbá ń bọ̀. Wọ́n ní alákọ̀ọ́sẹ́ àwọn orí paramọ́lẹ̀ sọ ó kù wá. Bí ìjìbá rẹ̀ ti dá ẹgbọ́n mi. Ní ọdún rẹ̀ ní ìlú náà ni. Láti ìlú àkọsí àkókò àwọn ọ̀sẹ̀ náà ní bí ti bàbá aṣọ tẹ̀ owó ní kó pa kó pa títí tí wọ́n fẹ́ sàgbọ̀n. Ọba ní ọba tó ṣe ìdá ọmọdé abáwá ní wọn ni. Ẹ wo ọba wa ló wà lọ, ọba wa Adélù Agúnlóyè lọ́wọ́jà àti dáwọ́ ẹ̀ ìyá dáwọ́ ẹ̀ torí pé ọba yìí sọ̀rọ̀ ọba wà ní. Wọ́n wà tán, gbogbo ìlú sì ti panu pọ̀ pé àrẹ̀mọ rẹ̀ láwàní àmúbí ẹ̀yà pàdébòdà òun ni ọba tó kọ̀. Ṣé òun náà kò ní àrẹ̀mọ bàbá rẹ̀? Àtọ́pàtẹ́lẹ̀ Àtìbà ń lọ bí Adélù Agúnlóyè àti àtẹ̀lé rẹ̀ Adéyẹmí Alólódù Alólódù rèé. Nígbà tí Àtìbà wàjà tán ní Adélù wọlé oyè, Adélù náà ló wá wàjà sí o. Gbogbo olùbá àtẹnu kò pé Làmídì Láwàní àmúbíayá agogo ọjà nípa fi di alá. Ṣé ẹ ní ọ̀rọ̀ àmúbíayá yìí? Gbogbo bá lé gbogbo ọmọ tó lé ẹja tì sí tó bá lé gbógun lọ gbógun lọ òun ni wọ́n sọ̀rọ̀ àmúbíayá yìí ṣe. Àbẹ́yọ̀ kọ́ Làmídì àmúbíayá rí mi. Sákájú ọtí náà pẹ̀lú bí mélòó. À ń kọ́ lọ́wọ́ lọ́wọ́, à ń kọ́ ọ̀rọ̀ àkókò wa pàṣẹ ilẹ̀. Àṣẹ kó lè bá a dìjà, kó lè bá a dá pọ́n. Káwọn bí ẹ̀yà lè rí ikú jẹ níbẹ̀ ni. Ẹ wò ó, mọ̀ ń bọ̀, wọn ò tí ì dé.
Inú yóò dùn. Ọkàn yóò balẹ̀. Yóò máa jíjó fún yín. Yóò máa bí ayọ̀.
Nígbà tí wọ́n sọ̀rọ̀, ìwọ́n sọ pé bàtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀, àbí bẹ́ẹ̀ kọ́ wí?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ee, kí ló wá ṣe yín? Kí ló dé tẹ̀ tẹ́lẹ̀ ní ọpẹ́ tẹ́? Tàbí kí ní ṣe yín? Ẹ̀kú bẹ́ẹ̀ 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 iṣẹ́ ìwọ́n ní bàtọ̀ fún. Kí ló dé tó tó lórí Ọ̀yọ́ Mèsì ó fèsì? Ṣé wọ́n bá sọ fún wọn bí ọlẹ́rẹ̀?
Èmi ni Báṣọ̀run. Àmọ́ tí gbogbo ọ̀dọ́ mi sì sọ ọ̀pọ̀ ní wípé ìdájọ́ ìṣèlú eégún ní gbogbo Òṣogbo àtọ́kùn àṣìlú àtọ̀yọ́. Gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe tiwa nílẹ̀ Ọ̀yọ́, ìwọ ló kọ́kọ́ dọ̀bálẹ̀ káwọn àgbàlagbà dọ̀bálẹ̀. Bọ̀wá wa lórí oyè bàbá rẹ̀ tán, àwọn àgbàlagbà fún ọ.
Ẹgbẹ́ mi sọ̀rọ̀. Ẹ mọ̀ sọ fún ọ. Kí ni ọmọ ẹgbẹ́ ra yín lẹ̀? Bẹ́ẹ̀ ni ní ọmọ ìṣèlú lé lórí. Ẹ̀rí bẹ́ẹ̀ gọ̀. Odò ní. Odò ní. Jẹ́nu rẹ̀ sí. Ọmọ wa kò ní. Akẹ́kọ̀ọ́ tí ìfún ìfún bàbá rẹ̀ dẹ́nu. Ó sì ní tó yẹ. Ìyá ń jẹ́. Bí kúrò bàbá ń jẹ́ pẹ̀lú. Èmi náà máa fi gbọ́ bá tẹ̀lé. Ẹ máa fi gbọ́ bá rẹ̀ mọ́. Ẹ wo ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n sọ fún yín o. Wọ́n fẹ́ kí ẹ sọ fún yín o. Ẹ bá ẹ̀mí ló kọ́ máa lẹ̀ mọ́ mi o. Kí màá tiẹ̀ wá gbára yín lẹ̀ tí wọ́n dọ̀bálẹ̀. Ẹ máa jẹ́ ìyá bẹ́ẹ̀ sí ọwọ́ gbà mí. Kí ni àwọn àyà mẹ́sìn mọ́ ní? Ẹ mọ̀ pé ayé nìkan pàtàkì o. Ọ̀yọ́ Mèsì. Etí ìwé wọlé mọ̀. Etí ìyá wọlé mọ̀. Etí ìtẹ̀m̀bẹ̀lẹ̀kú jẹ́ àmàjú ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kú lọ. Ẹ gbọ́, mo ní béèrè mẹ́ta tí mo fẹ́ bí. Ẹ̀sìn ní tẹ́lẹ̀ kọ̀kọ́. Èsì kìí jẹ́ pé ẹ ti gbowó lọ́wọ́ àbúrò bàbá mi o. Tó bá jẹ́ pé ẹ ti gbowó, ẹ tètè lọ dá padà. Bí bẹ́ẹ̀ kọ́, ooo! Ẹ̀sìn méje tí kàlá ṣe é nu ogójì ọkọ ọlọ́dẹ bá tẹ̀ ẹsẹ̀ sí. Èmi nù, ẹlẹ́ẹ̀kejì kẹ́kẹ́ mọ̀ pé wọlé àpè. Tó bá sọgbọ́n ọdún lónìí, ó sọgbọ́n ọdún lónìí, mo sì padà bọ̀ mẹ́. Torí kò sí fún títà o. Bẹ́ẹ̀ mo sọ fún yín, orí àpẹẹrẹ ò sí fún títà o. Ẹ sì ń bọ̀, a sì ń bọ̀, ẹ tún wá gbọ́ pẹ̀lú. Ní tí mo fẹ́ sọ fún yín lè ẹ ti sùn, ẹ sùn, mo sọ fún yín o, ẹ mú lọ́wọ́ o, ẹ mú lọ́wọ́ o. Ẹ má gbàgbé pé orí àpèrè yìí, ó ní òkú tó so gbogbo ilẹ̀ Yorùbá ró pátápátá. Ẹ̀yìn kẹ́ kò sí gbówó lórí ẹ̀, kò sí fún títà o. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tó bá wá sọgbọ́n ọdún lónìí, ó tó bá sọgbọ́n ọdún lónìí, èmi agogo ọjà, láwọn àdéhùn bẹ́ẹ̀ yá, mo sì padà bọ̀ lórí igbó bàbá mi o. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ̀yin ọmọ, ẹ jábọ̀.
Èdè alówó ló ti ṣe àwọn ọmọkùnrin tó.
Adéyẹmí alọ́lọ́ ti kú wájà. Igi náà wá tún ti bírí. Ó tún ti bírí. Ọba yìí kan, àwọn àdàkùn ẹ̀yà o. Ẹyẹ yẹn wá. Ọjọ́ lọ́jọ́ tí láwájú pọ̀ láti bàjẹ́. Ara tí ò lẹ́rìn, ó ní kí wọ́n lè gbé o. Ọmọ ìlú náà ṣe é sì mọ̀ pé ọmọ ẹnìkan òfin ẹlòmíì ni o. Adéyẹmí láwájú tó di Aláàfin ìbànújẹ́ lọ́jọ́ bá wọn kan. Pàápàá jùlọ Kọ́láwọ̀lú. Lẹ́yìn ló ti Kọ́láwọ̀lú. Kọ́láwọ̀lú tí ọ̀pá alọ́lọ́bì sílẹ̀ lọ́jọ́ sí wọ́n mọ̀ sí padà bọ̀ ẹ̀ tí gbọ́ kankan.
Kọ́láwọ̀lú lọ.
Ẹ dákẹ́ orí, ẹ dákẹ́ orí, lóde. Ẹgbọ́n náà yíyan wa láti ní ìjẹta, òun la ti ń ṣe náà sọ. Láì yọ̀tọ̀ mi sí Kọ́láwọ̀lú lọ́rùn. Ǹjẹ́ mo rẹ́nìkan sọ fún mi irú ayẹyẹ tí Kọ́láwọ̀lú gẹ́gẹ́ ṣe jẹ́?
À ń kí à ń sà. Àti ọlọ́wọ̀ mẹ́rin ó kú. À ń pè lẹ́kẹ̀ẹ́dẹ́ àbísùwọ̀ ọ̀pọ̀ lépè. Ó tún ṣe mẹ́wùrà lọ́tọ̀. Wọn alágbẹ̀ ló kú ní àbí Nàìjíríà. Adé
Ó kú, òkú dání.
Òkú ara rẹ̀ ni.
Tí èdè borí ta yín, àbẹ́ ẹ̀ ti mú ọpọlọ mẹ́mu ni, ọpọlọ mẹ́mu àbẹ́ wà gbà mí. Ṣé èyí á tún máa sọ fún ara rẹ̀ bí? Ìgbà wọn lọ́wọ́ tó mú ọ̀tẹ̀ nígbà wọn bẹ́ẹ̀ ní kọ́lọ́wọ́ ló tó. Adúlọ́ láti oṣù kò lè máa sọ.
Àjọ ìdílé o, àwọn làwọn sọ kẹta. Ẹ wá gbẹ̀mú ẹ wọ́n bá gbà.
Òkú ara mi ni mò ń ṣe. Àbí gbogbo yín lọ́dọ̀ ara jùlọ wá pé náà fi mú àwọn ẹ̀rọ gbogbo ìjà lálàáfin tuntun. Ẹ má kì mọ́. Ẹ jẹ́ bára rẹ lọ. Ó bá ipá mi lórí òkè pẹ̀. Ó bá mi láàyè. Ìyá díẹ̀ díẹ̀ ní tó kù pẹ̀lú òkú mi ṣe. Ó ṣe á wò pé kí n tọ́ka sọ̀rọ̀ ara mi. Nígbà tí ọba dé, kí n ti ṣe bí ọkùnrin. Ṣe bí ọkùnrin. Wọ́n ní bí ọmọkùnrin bá yọ ọ̀rọ̀ bọ̀, wọ́n á lọ́mọkùnrin dé. Ọmọkùnrin dé. Ọmọkùnrin bá ti á bàlágà tí ń ṣiṣẹ́ owó. Ayé pé ọmọkùnrin mẹ́ta. Ẹ wá rí ọmọkùnrin bá ti á ń dàgbà díẹ̀ díẹ̀ tí ń dògbò lọ́jọ́ rẹ̀ ṣe bẹ̀rẹ̀ tí ń lọ bí àti sùn náà àwọn
Lásìkò tèmi èkó ọmọ kébé o. Ọmọ kébé ẹyẹ. Yóò sì máa kó àwùjọ mẹ́rin. Yóò máa ṣe yóò fún yín. Ayọ̀ sì máa bí ayọ̀. Ẹ ṣeun o. Ẹ ṣe mo dúpẹ́, inú mi dùn. Ara mi ti yẹ, ẹ ṣé mo dúpẹ́, ẹ kú fẹ́ mi. Ẹ ní ẹ dákun. Ẹ bá bá nílẹ̀ abẹ́rẹ́, bá bá nílẹ̀ abẹ́rẹ́. Ẹ dákun, ọkẹ́ nìkan tó yẹ kí n rí wò rí. Ẹ dákun, ìwọ̀n nílà. Kọ́láwọ̀ lùkú.
Bí wọ́n ṣe wí lórí o. Kọ́láwọ̀lú ti kú o. Ní kété tó gbọ́ wípé ẹ̀yin ni wọ́n yàn ní ọba. Ó ti kú parẹ́ bí bá rọ́pò yóò fi lọ́wọ́.
Kódà, ó ní tẹ́ báyìí bá ń lórí oyè, ìyá díẹ̀ díẹ̀ lẹ́mọ̀ tó. Àbíyèsí o, ọba ṣe bí ọkùnrin. Ọwọ́ káàlẹ̀ lọ o.
Kọ́láwọ̀lú, Kọ́láwọ̀lú, wá! Kọ́láwọ̀lú kú. Kọ́láwọ̀lú rò pé ó lè kókú níbà. Ó rò pé ó lè kúkú ṣèbàjẹ́. Ó rò pé tó ń bá kú òun ò ní kí ẹsẹ̀ òun. Ó sọ fún ilé ẹsẹ̀ rẹ̀. Ẹ ó rò pé orí bíbẹ́ lóògùn orí fífọ́. Kọ́láwọ̀lú mọ̀ tán rẹ̀ jẹ́. Afọ̀sẹ́gbèjọ ní Kọ́láwọ̀lú. Ó tẹ̀ra rẹ̀ jẹ. Yóò jẹ sọ́bẹ̀ ẹ̀yà. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀. Yóò jìyà. Yóò jẹ wẹ́yà. Bẹ́ẹ̀ ni èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi agbókòjà. Ọ̀lẹ́wẹ̀ lọ́kùnrin. Èmi mo wí bẹ́ẹ̀. Kúrẹ́dà. Ẹ lọ rẹ̀ gbogbo ẹ̀wọ̀n mi. Ẹ̀sìn. Ẹ̀sìn. Ẹ lọ rẹ̀ wúwá. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni mo wí. Kẹ́ ẹ já gbogbo aṣọ tẹ́ ẹ bá fi sí gbogbo aṣọ tí ń bẹ lára rẹ̀ pátápátá. Kó wẹ̀ ní ọ̀hún ní kọ̀kọ̀tọ̀. Kẹ́ ẹ wá gbé lọ síwájú àpáta. Kẹ́ ẹ tẹ́lẹ̀ ń bẹ̀. Kójú ọ̀pá, kójú ọ̀pá, ibẹ̀ ni wọ́n kẹrẹ sí.
Àti kábíyèsí, àti Ọ̀yọ́mèsì, àti gbogbo ìlú, ìwọ ní dúró dè láàfin.
Báwo tèmi ṣe á jẹ́? Ṣé mo jẹ́ bí Aláàfin ni àbí mo jẹ́ bí Ọ̀yọ́mèsì? Ẹ wo ogún máa rí ní.
Òní ọjọ́ ayọ̀ rẹ, ìwọ làrẹ̀mọ wa tuntun.
Èmi àrẹ̀mọ. Bẹ́ẹ̀ ni kọ́ sí ọba. Ọ̀yọ́ tuntun dé o. Kí ló dé tẹ́ ẹ kúrú rìkì sí báyìí? Ọ̀yọ́ ẹ̀ mọ̀ sí ọba lọ́wọ́.
Ẹ mọ̀ mọ́ kìí ṣe ọ̀rọ̀ rìkíṣí o. Kódà kìí ṣe pé àwọn ṣe ọba lọ́wọ́ o. Ṣùgbọ́n bàbá rẹ ní gbogbo àwọn
Ẹ wo, ìka tó bá tọ́ sí fún màá yọ̀ láti rẹ̀ wò. Àwọn ọmọ ọba àkọ́kọ́ lọ́kùnrin ló yẹ kó jà lẹ́nu. Ẹ wí fún bàbá mi kó ránṣẹ́ pé bẹ́ẹ̀rẹ̀ mi kó wá jà lẹ́nu o. Sáré mi náà rí wọn ò lóye ààrẹ ẹ jẹ́.
Ẹnìkan ò sì lè yàn lọ́wọ́ ẹ̀.
Wọn ò lè yàn wọ́n lọ́wọ́ o. Ẹ má jẹ́ kí bàbá mi ó jẹ́ kí ipò aládárúgúdù lẹ̀ láàrin èmi àti bẹ́ẹ̀rẹ̀ mi. Kó má jẹ́ kí aáwọ̀ wà láàrin ọmọ ìyá méjì o. Ẹ wò
Kódà ẹ wá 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 wá, ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ làákà ìlú. Bó ti wá sọ tó dáa tó, ọba wúwo iṣẹ́ tó wúwo láti ṣe fún ẹ. Ìwọ náà sì mọ̀ ọ̀rọ̀ bàbá rẹ, ibi tá a gbà wọlé, tá a fi sọ fún, tí èèpọ̀, tí èèpọ̀ láàmú.
Ẹ má sọ̀rọ̀ sáàmù. Ọ̀yọ́mèsì ní bẹ́ẹ̀ bá fún bàbá mi lésì tó tọ́ àti lásìkò tó yẹ, wọ́n kò sí nílẹ̀. Àmọ́ kó tó di pẹ́ lọ, ẹ̀ sáàmù, ẹ̀yin lẹ́wà lọ́wọ́.
Ọmọ kìlọ̀ fún ẹ wò ẹ̀yin olóyè, ṣé kìí jẹ́ pé tí mo tiẹ̀ lọ? Abẹ́ mú burúkutu, abẹ́ mú kẹ́kẹ́rẹ́, ṣé ẹ̀mú kọ́kọ́rọ́? Ẹ́ tí ọ̀bá wa rí bẹ́ẹ̀, mo rán wọn sẹ́kí wọn lọ rẹ̀ gbé ọmọ wá fún mi. Ẹ wá ẹ padà, ẹni kò padà lọ́nà. Irú ẹni fún èwo rèé?
Kábíyèsí, àwa kọ́ o, àwa kọ́ o. Ẹ wo ọ̀rọ̀ ọmọ òun rú mi lójú o. Àfi bí ká sọ pé ọ̀nà tí mo dì kiri. Torí gbogbo jẹ́ sọ pátá ṣe nígbà tó pé gbogbo ẹ̀ lọ́wọ́. Ó ṣe gbọ́ tọ́lá ọkà ká padà ní ìgbà.
Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ẹ̀rí kí bàbá ọmọ pàṣẹ kọ́mọ náà máa pàṣẹ ẹ̀gbọ́n rẹ̀ rí.
Kábíyèsí, ọ̀rọ̀ àṣẹ pọ̀ kọ́ táṣẹ pa fún yín kódà kò sí máa bẹ inú lè pàṣẹ. Ẹ̀sùn pé ọmọ ọmọ dáadáa nínú ọ̀rọ̀ tó sì sọ ẹ̀jẹ̀ ó yẹ kábíyèsí lábẹ́ kábíyèsí. Ó ní òun ọ̀fẹ́ kí ọ̀rọ̀ yìí kó dá rúgùdù rẹ̀ láàrin òun àti bẹ́ẹ̀rẹ̀ o. Ó sì máa pé wọ́n fẹ́ràn ara wọn.
Kábíyèsí.
Kábíyèsí o, aláṣẹ òkú dandan lòdì. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ mèsì mo kí yín o. Ẹ dákun, tí mo bá wá gan ni mo bá lẹ́nu yín tẹ̀lé. Dérò mú lọ́wọ́ bá mi, ọ̀rọ̀ mi sí i. Ó ní kẹ́ ẹ dákun torí Ọlọ́run. Kẹ́ ẹ dákun dábọ̀ pẹ̀lú mi. Ó ní tọkàn tara lòun fi yọ̀ǹda oyè ààrẹ kó bẹ̀rẹ̀. Ó ní kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dákun, yóò ní bẹ́ẹ̀. Ọmọ ìyàwó aláàlẹ́ láàrin.
Àwẹ̀rọ, Àwẹ̀rọ, iṣẹ́ tádẹ́rọ mú rọrùn. Dandan bá sọnù, ṣé mo sọ pé ìwọ àti Sàmù mo ní mò ń fura sí? Àbí mo sọ bẹ́ẹ̀? Mo ní mò ń fura sí yín. Ẹ mà ti bẹ́ẹ̀ gbàgbọ́dé. Ẹ bẹ́ẹ̀ gbàgbọ́dé fún mi. Adéròmù.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí. Kábíyèsí.
Ẹ̀rí kan báyìí, ó ti wí.
Kábíyèsí o, ikú bàbá yẹ aláṣẹ kejì òrìṣà òòṣà tó sùn létí balẹ̀ lẹ́rù ọmọ tí gbé lọ àti tó pẹ̀lú yọ̀dá kábíyèsí. Wọ́n ní Ṣẹ̀bọ́lá láti jẹ àrẹ̀mọ gbogbo ọ̀dọ́ lónìí o.
Ọba kan bá kú, a sì tún kọ̀ ní ìjẹ́. Wọ́n kọ̀rọ̀ bá lọ́yọ̀ọ́ àti ìjọba ọ̀rọ̀ lọ́yọ̀ọ́ ìdí ni pé ọba ilẹ̀ gbogbo Yorùbá ni. Tí wọ́n sì ti wá ṣẹlẹ̀ báyìí, àwọn ọ̀dọ́ mẹ́ta bá fún orí lórí. Wọ́n bá ní àwọn ti mẹ́nìkan o, ẹ̀jẹ̀ ìdìbò rárá. Àtọ̀yọ́mẹ̀sì àti gbogbo aláàbọ̀ fẹ́ràn Adéròkun púpọ̀ púpọ̀. Wọ́n bá ní tọ́ Adéròkun Ìyàndá ẹlẹ́wù ẹ̀tù òun láláàfin tuntun o. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí òkú ìyá jọjọ ni o, wọ́n padà lẹ́yìn.
Tó ọmọ ọba Adéròkun, àti ọkọ oríire o, gbogbo Ọ̀yọ́ panupọ̀ pé ká fi ọjà Aláàfin lónìí. Ìgbà ló tó àlá o. Ewúrẹ́ ẹni ọmọ lé sí, àgùntàn ẹni ọmọ lé sí, gbogbo ṣòkòṣòkò ọmọ ṣòwò, wọ́n máa bèrè, wọ́n máa tẹ́lẹ̀ délé o. Ìgbà ló tó àlá o.
Ẹgbẹ́ ọmọ wà yìí. Kò sọ́nà wà yìí.
Adé la wá gbé ní ọ lórí.
Èmi Adé. Kí lọ́kọ̀ wà bẹ́ẹ̀ wọ́n? Wọ́n ní dá fún gbogbo yìí. Kí ló ṣe yín? Ta ló tún wà lẹ́nu? Ó ti dá fún yín o. Ó ti dá fún yín lọ́bẹ̀ẹ́sì, ó ti sọmọ ọjà kújẹ fún yín. Ṣé ẹjẹ́ bá ti jọba rẹ̀? Ẹ tí ò láǹfààní kankan lára lẹ́ẹ̀fì jọba. Ọ̀wù fẹ́rẹ̀ mi. Ibo lẹ ti jábọ́ tẹ̀ lókùn lọ́rùn?
Ìbò òkú mi.
Èmi lẹ fẹ́ o.
Ẹyin tí wọ́n kọ́ lọ fẹ́ jára rẹ sọ fún àwọn adédé.
Bí bàbá ní wọn ò ládédé, ṣé ìwọ ló wá tọ́ sí?
Èmi kọ́.
À wọ́n ọkọ̀ nínú yọ̀. Wọ́n ó rẹ lọ́wọ́ mi.
Gbàgbádé.
Ìpín wọ́n aṣọ tí pè bá bọ́lẹ̀ kò sí bàbá ẹni tó Ọkọ̀ lọ́wọ́ mi.
Gbàgbádé mi. Gbàgbádé mi.
Adé kọ́.
Ẹni gbàgbádé mi.
Wọ́n ti gbé.
Ọkọ̀ lọ́wọ́ mi náà.
Tí bọ́ bọ́ bí báyìí.
Ọwọ́ gbẹ́jẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọjọ́ mọ́fẹ̀mí ara rẹ̀ wéwu. Mọ́fẹ̀mí ara rẹ̀ wéwu o. Nínú ọmọ mi ni ó dáhùn. Ẹ wo ẹ̀yin ọ̀dọ́ mẹ́sì. Bóyá gbogbo yẹn parapọ̀ kí a sì mọ̀ ṣọ̀kan. Ẹgbẹ́ lè lé lórí. Bí bẹ́ẹ̀ kọ́, òkú ó sùn.
Wọ́n wà láwọn rẹ̀. Èmi ní kò so. Ọ̀yọ́ Mèsì ni ó wà gbádélé lórí. Wúwú àlákàlà wò. Agbágbá
Sákíọ́.
Agbágbá lọ di gàárì fàájúgọ̀lọ̀. Ó yá gbéra wọ̀. Rábí tó bá ti di nífẹ̀ẹ́ ní kùtùkùtù òwúrọ̀ ọ̀la, èmi àti ẹfẹ́ dé Ìbàdàn ló kí ààrẹ wọ̀. Bẹ́ẹ̀.
Ó ti o. Ẹ má fàyè dà sódì. Bẹ́ẹ̀ ló yẹ kí n mọ̀ kí ó kábíyèsí bó ṣe kí mi o.
Ẹ wò ó bẹ̀rẹ̀ mi. Bàbá kì ní kábíyèsí. Tó ń tọ̀ wó àjọba ọba. Ajẹ́pọ̀ ń tọ̀ gbọ́gbọ́ ọba ni. Ẹ wò ó.
Ó ti kèé wá sọba ló yọ ọmọ kí ọmọ bá mẹ́sàn-án mẹ́wàá bó ti ń kí mi. Ìròyìn ti kàn mí lára pé gbogbo Ọ̀yọ́ àtọ̀yọ́ mèsì pátá wọ́n ti panu pọ̀ pé wọ́n fẹ́ fi jà láàfin.
Bàbá túlẹ̀nù rẹ́rẹ̀ mi. Ẹ wò ó. Ìka tó bá tọ́ sí mú báyìí ló ẹ̀ka fi mú. Bá a bá lè tó tán, ó ṣeé ṣe kó lè wúlò nù. Àdá tí òkú tá a bá fi lé ní ó ṣeé ṣe kó padà lákòókò. Ẹ wò ó ẹ̀gbọ́n mi. Ó ṣeé ṣe pé kúnyán lọ́wọ́ ẹ̀pá tì. Ẹ lè máa ro kàdúgbò àrò lọ́wọ́ ẹ̀pá tì. Ó lè lè mú kí yán yín kọ́lá mọ́ kọ̀ọ̀kan wá. Ọkà yín lè lọ sórí àrò. Ẹ wò ó, kò kàn wá o. Báyọ̀ bá ti lọ́ba àbùṣebùṣe. Ẹ wò ó,
Jíjẹ jíjẹ.
Orí adé ó pè yín o.
Àwọn wa tún lé lẹ́tọ̀ kìkì adáwọ̀.
Ẹlẹ́wọ̀n ló lórí láyà tí bílù dá lọ́lọ́jọ́ òní.
Ẹ̀gbọ́n ọmọ ìdàbí ẹ̀ wípé sàǹsì ni mo gbọ́ tẹ́ fi.
Bínú sí bàbá rẹ̀. Sórí mo wá fẹ́ ṣèlérí kan fún ọ Sàǹsí. Jẹ̀bi ní ọ̀. Sórí bí wọ́n ṣe ń jẹ àrẹ̀mọ lọ́wọ́jú, á máa jẹ àrẹ̀mọ tẹ̀lé mi lẹ́yìn. Mo wá ṣe nílérí o. Gbogbo ìṣàkọọ́lẹ̀ pátápátá tó bá ti gbé níwájú mi, á máa pín lọ́gbọ̀n ọba ni. Àwọn gbà kan, èmi náà sì gbà kan. Bẹ́ẹ̀ ni. Sàǹsí, Sàǹsí, àwọn ẹ̀ṣọ́ rẹ kò ní bá kẹ́rù rẹ wọlé.
Gbogbo ẹrù tí mo ti kọ́ bá jẹ́ kó wọlé. Ayé wá kó yìí náà. Ẹ wá kó wọlé.
Sàǹsí.
Àwọn èèyàn wa látòkè òkun báyìí.
Wọ́n ti kó sàkálẹ̀ wá. Ẹ ṣeun. Ẹgbẹ́ra ẹgbẹ́ra. Bẹ́ẹ̀ bá ti délé, ẹ sọ fún bàbá o. Kẹ́ kí àwọn bàbá yìí, kẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn o. Kẹ́ wá sọ pé èyí tí ń bọ̀ lọ́dún tó bọ̀ yóò jù báyìí lọ. Ó yẹ kí wọ́n lọ lọ́dún.
Ẹ wo ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o, ẹ lóru kọjá o, ẹ rọra lódò òkun o.
Sàǹsí, èwo ló ṣe?
Ó ṣe ètò pínpín ẹ̀jẹ̀ bá ti fi èmi tó bẹ̀ tó. Káàdì bẹ́ẹ̀ wo ìgbà tí bàbá ní kọjú ọ̀dọ́ ti yín nù, èmi mo ní kékeré yìí.
Sàǹsí, ó kò ó fẹ́ wọra. Kí ni sọ? Ẹrù Aláàfin ló ń pín. Ó kúkú o. Bẹ́ẹ̀ni ló sọ. Adéwù kí ni? Aláàfin ò sẹ́ni fí. Àwọn máa tú ẹrù odidi Aláàfin. Àwọn fi pín tiẹ̀. Ẹ wo gbogbo ẹrù pátápátá. Ó dọ̀dọ̀ Aláàfin. Nígbà tí kábíyèsí bá mú tiwọn, èyí tó bá fínú fídọ̀ fún wa, èmi àti apín. Tó o bá sì fún wa, àkùsẹ́.
Èmi kan mọ̀tẹ́lẹ̀.
Ọ̀sẹ̀ wọ̀!
Ẹ ṣàánú mi ni o. Ẹ ṣàánú mi o. Kò sí ẹni ṣẹlẹ̀ mi o. Wọ́n èyí sì ṣòfò ní ọ̀la o. Ẹ ṣàánú mi o. Ẹni tó bá ní kọ́ mi kó lóò ní ọmọ nígbà. Tó ti yẹ ẹ dákun mi ò dúró eléyìí o. Mo ò dúró eléyìí rí o. Ẹ wá fi èdè mi.
Yàgò yájú! Yàgò yájú! Ọ̀tá rẹ̀ ni ọ́! Ọ̀tá rẹ̀ ni ọ́! Kí ló dé táwọn tó ra wá bá rí láti tọrọ balẹ̀ ní sọ? Báwa ti ẹ̀rọ gbogbo bẹ̀, ó yẹ kó ọ̀rọ̀ owó tí mo fi sí ọ́. Ọmọkùnrin ti rí wù, èfé ti rí yà. Àrẹ̀mọ Adéròmù sọ̀rọ̀ kí ló dé? Tí mi ò bẹ gbogbo gbére ọmọ. Wò wá lọ, ọgọ́gọ́ ọ̀nà báyìí mo fi kálá kéèké ọ̀sọ̀. Àrẹ̀mọ Adéròmù, ọmọ sọ lọ́jọ́ ìwé ọmọ rántí, mo fẹ́ kọ́ padà bọ̀, mo fẹ́ kọ́ padà ẹ̀jẹ̀ fún sẹ́ẹ̀ méjèèjì. Yájú yájú, olùkọ́ kì í pọ̀ kàdà lẹ, olùkọ́ abẹ́rẹ́ kì í pọ̀ abẹ́rẹ́ ní kálẹ̀ ká. Ìjà tá a bá bá àdúgbò mọ́nájà ni wọ́n ń pè níjà òfò òdélé. Yájú yájú, Àrẹ̀mọ Adéròmù, ọmọ sọ lọ́pẹ́ àwọn ẹ̀rọ bẹ́ẹ̀ padà bọ̀.
Òun jẹ́ nǹkan kan mọ́ ń gbọ́ Ọ̀yọ́. Àrọ́mọdọ́mọ rẹ̀ òun jẹ́ nǹkan kan mọ́ ń gbọ́ Ọ̀yọ́ yìí. Látòní lọ, ọwọ́ àlọ́ náà fi dàńsákì ọmọ ọba rẹ̀ ṣẹlú ìlú Ọ̀yọ́. Adéròmú. Adéròmú. Adéròmú ìyọ̀dá ẹlẹ́wọ̀ ẹ̀tù àbúrò mi, ọ̀ní àwọn lóde àbúrò. Ohun mi ò jẹ́ aláàfin lẹ́yìn nígbà mọ́ bá lọ ọmọ bá padà náà. Àmọ́ kẹ̀kẹ́ yìí ò tó dé tó yẹ kó dé. Ọgbẹ́ títí. Ayé tẹ̀sí ọ̀jẹ́. Ìrùdí ìyá ọ̀jẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Mo sọ lónìí. Ẹ̀yin òní rẹ̀. Oòduà. Oòduà ló bá kọ́kọ́. Oòduà láṣáájú. Ọwọ́ ní ṣáájú ijó. Ọwọ́ ní ṣáájú ìdọ̀bálẹ̀. Oòduà lákọ́kọ́. Ọ̀rànyàn ló tẹ̀lé. Àfihàn. Lẹ́yìn náà, ẹ̀yin ònílẹ̀. Ẹ̀yin onílẹ̀ gbogbo. Ẹ sáré tètè kẹ́ gbóhùn ẹnu mi kẹ́ sọ.